ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba alágbára, ọba elétò, ọba tí ń ṣe oore ọ̀tun ọ̀tun fẹ́mi pẹ̀lú yín. Àdúpẹ́ ìdẹ̀ra fọlọ́run ọba náà o, kọlọ́run kó dákun kó má jáwọ́ kẹrù kó ní ara wa. Apadà tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndégbẹ̀gbọ́n, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ta rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad ní ìlú Madina, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn tí wọ́n fẹ́ fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì wa Muhammad. Àwa tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run, abẹ́ Ọlọ́run kọ́lọ́run káàkùn tí ó bá Muhammad wọlé ọlá o. Àwa àti àwọn ẹbí wa, àwọn ará wa, ọ̀là ti tóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ànábì wa Muhammad. Ọlọ́run ní ká tó pàdé lónìí láti yọba sọ̀rọ̀ Ọlọ́run ọba nípa ohun tá a máa ní an-nawaqid aw nawaqidul Islam, nawaqidu shahadatayn, ay nawaqidu la ilaha illallah. Yan ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, a tó wá láti fi wá bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ń ba ìjẹ́ mùsùlùmí jẹ́, máa bàjẹ́, àwọn nǹkan tí ń ba la ilaha illallah jẹ́, Muhammadun Rasulullah, àwọn nǹkan tí ń bàjẹ́, àwọn nǹkan tí ń ba la ilaha illallah ṣe, tí ń bàjẹ́ pátápátá téèyàn fi kó nínú ọgbà Islam. Tá bá ní kéèyàn bá kí la ilaha illallah kó bàjẹ́, ó lè má yẹ ẹlòmíín pé ṣé la ilaha illallah tó máa ń bàjẹ́ ni kàbí báwo? Bẹ́ẹ̀ ni, la ilaha illallah máa ń bàjẹ́, máa ń jóná gẹ́gẹ́ bí kí ẹ mú un tá máa ní ìṣáná kó sì dáná sínú ìwé, kó sì fún kó mú ṣáná kó da sí ìwé kó fún un ná. Á ń pè ohun tá a mọ̀ ní ìwé yẹn, à ní rí ìwé yẹn mọ́.
Bẹ́ẹ̀ náà ni la ilaha illallah máa ń bàjẹ́ lọ́dọ̀ mùsùlùmí. Gbogbo ẹni tí la ilaha illallah wa ti bá ti wá bàjẹ́, Ìsìlámù ti bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ìsìlámù ẹ̀ mà ti jóná lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá fẹ́ gbọ́ kínní yé dáadáa, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ jẹ́ àwo òróòrò. Òróòrò tí ń gbénú ẹran. Ẹ rí i pé nígbà tá a bá ń pe ẹran, tá à ń ṣiṣẹ́ ẹran, a máa ṣàkíyèsí, ẹ má jẹ́ kó owó ẹ má jẹ́ ó fọ́ sí o, nítorí pé òróòrò pẹ̀lú bí tó ṣe kéré yẹn, tó bá ní pé tó bá fọ́ sínú ẹran, tó bá fọ́, tó fọ́, tó bá fọ́nká sínú ẹran, á mọ̀ padà rí pé ohun tá a mọ̀ lẹ́ran yẹn ò lè wúlò mọ́, ẹran yẹn kò lè wúlò mọ́, ẹran yẹn ó bàjẹ́, ẹran yẹn ló bàjẹ́, ó di ẹran téèyàn ó sọnù. Bẹ́ẹ̀ náà ni ohun tá a mọ̀ ní àwọn nǹkan kan wà tó bá bọ́ sínú Ìsìláàmù mùsùlùmí, tí mùsùlùmí bá ti ṣe nínú ìṣẹ̀mí ayé rẹ̀, Ìsìláàmù ẹ̀ bàjẹ́. Gẹ́gẹ́ bí tí ẹran ṣe bàjẹ́ tá lọ dànù, bẹ́ẹ̀ náà la da ẹ̀sìn òun náà yọ̀ gbéde. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó mú un tá mọ̀ ní ẹ̀sìn ẹ̀, Ọlọ́run ó dànù gẹ́gẹ́ bí tó ṣe da ẹran òróró tó fọ́ sínú ẹran yẹn, gẹ́gẹ́ bí tó ṣe dànù tá a lè jẹ́ mọ́. Bẹ́ẹ̀ náà ni Ìsìláàmù mùsùlùmí ó bàjẹ́ tá a ní lè rí lò mọ́, a ní lè gbẹ̀sẹ̀ mọ́ wájú Ọlọ́run nígbà tí èèyàn bá gbé àwọn kankan ṣe nínú Ìsìláàmù náà. Mélòó nínú èèyàn tí Ìsìláàmù ìmọ̀ ti bàjẹ́ tó sì ń pè é lálàjì? Mélòó nínú èèyàn tí Ìsìláàmù sì bàjẹ́ tó sì ń pè é lálàjá? Mélòó nínú èèyàn tí Ìsìláàmù ti bàjẹ́ jàmá tó sì ń pè é láàfà? Mélòó nínú èèyàn tí Ìsìláàmù ti bàjẹ́ tó sì ń pè é ní ìmáàmù? Mélòó nínú èèyàn tí Ìsìláàmù ti bàjẹ́ ó sì ń pè é ní aṣáájú àwọn mùsùlùmí? Subhanallah. Àmọ́ tá a bá fẹ́ wò, á rí pé ó ti gbé àwọn nǹkan kan ṣe táàkà àwọn nǹkan náà fún wa nísìnyí jàmá tó ti bà Ìsìláàmù jẹ́ wájú Ọlọ́run. Kì í ṣe èèyàn gidi mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Kódà bàbá gbé sérí ohun tamọ̀ lérí òṣùwọ̀n lọ́dọ̀ Ọlọ́run, ìyẹ́ yẹ̀mùyẹ̀mù padà wúlò jùlọ lọ́dọ̀ Ọlọ́run ọba, ó sì tẹ̀wọ̀n jù lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àwọn nǹkan yìí tó gbé ṣe tó bà Ìsìlámù ẹ̀ jẹ́, tó sọ di gèfèrí, tó sọ di olóòbùkún jàmá, ọba mi ò ní já mọ̀. Àwọn nǹkan yìí wọ́n pọ̀, àmọ́ àwọn àfa wọn kó jọ síbi mẹ́wàá fún wa. A sọ fún wa lógo tí Ọlọ́run ní àwọn nǹkan yìí tí ń ba la ilaha illallah jẹ́. Ọlọ́run yóò kẹ́, Ọlọ́run yóò kàn mí o. Nítorí pé tí mùsùlùmí bá ba Ìsìlámù yẹn bá bàjẹ́, tó bá gbé àwọn nǹkan yìí ṣe, kò sí gbogbo àsìkò tó lè fi kírun nígbà tí ò bá túbá kò ń bí àwọn nǹkan yìí, Ọlọ́run ò ní gbà yín wọn. Kò sí gbogbo àwẹ̀ tó lè gbà nígbà tí ó bá túbá lórí àwọn nǹkan yìí tó ṣe kó padà sínú Islam, Ọlọ́run ò ní gba àwẹ̀ rẹ̀. Kò wá sí ohun tá a mọ̀ ní Hajj tó lè padà lọ nígbà tí ò bá túbá, Ọlọ́run ò ní gba Hajj ẹ̀. Kò wá sí gbogbo sàárà tó nítọ̀hún lè ṣe láyé rẹ̀ nígbà tí ò bá túbá kò ń bí àwọn nǹkan yìí, Ọlọ́run ò ní gba sàárà rẹ̀. Kò wá sí ohun tá a mọ̀ láwọn iṣẹ́ olóore tó tóbi tó tóbi tó tóbi tó tóbi tó tóbi yàmá tó nítọ̀hún lè ṣe, èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jọ ní Islam, lẹ́yìn tí fi hàn kàlìjẹ́ náà lọ́dọ̀ Ọlọ́run ọba nígbà tí ò bá túbá níbi àwọn nǹkan yìí kó padà sínú Islam ẹ̀ tó ti bàjẹ́ nígbà tó gbé àwọn nǹkan yìí ṣe, Ọlọ́run ò ní gba àwọn nǹkan yìí lọ́dọ̀ ẹ̀jẹ̀ mọ́ nínú àwọn iṣẹ́ tó tóbi yìí. Ọlọ́run wáyà wá ya àwọn nǹkan yìí báyìí tafẹ́ ká ọba mi máa kó má já wa nìkan, àwa àti gbogbo àwọn ẹbí wa, lẹ́yìn tó fi jẹ́ pé ńgbà tá a bá ń kò ní ilé ayé, á kò ní ilé ayé pẹ̀lú ẹni tí ó mú la ilaha illallah déwájú Ọlọ́run. A kò láyé lọ sọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn tí ń tamọ̀ lọ́lọ́run ó sì yọ́nú sáàbù ẹ̀ ń pé ẹ̀yin ẹwú dáadáa, ẹ máa wọlẹ̀, ẹ máa wọra, ẹ̀yin tẹ́ ṣọ́ra yín kò ń bí àwọn nǹkan tí ó bá la ilaha illallah yín jẹ́ tí ó sọ yín délé, ẹ máa wọlẹ̀ kọ́lọ́run lè ṣe bẹ́ẹ̀ fẹ́mi pẹ̀lú rẹ̀. Àwọn nǹkan yìí mẹ́wàá ni, ó jù bẹ́ẹ̀ lọ mí àwọn afa kò jọ sí mẹ́wàá. Alákọ̀ọ́kọ́ kan, an-naqidul awwal, ní àwọn nǹkan tí ń ba la ilaha illallah jẹ́ jàmá, ashirku billah. Ashirku billah, kí la ń pè ní ashirku billah? Òun náà ní ìpàkẹ́pọ̀ mọ́ Ọlọ́run ọba. Iṣẹ́ tọ́lọ́run ọba ń ṣe, ìṣe tọ́lọ́run ọba ń ṣe, àwọn ohun tá mọ̀ láwọn iṣẹ́ Ọlọ́run, kí èèyàn wá mú ẹlòmíì sí ààyè rẹ̀ kàbí kó fi kún Ọlọ́run ọba ń pé òun pàápàá máa ń ṣe yàtọ̀, olú ẹ máa ń ṣe yàtọ̀ sí Ọlọ́run ọba. Ó lè jẹ́ màlàíkà ni, ó lè jẹ́ àlìjẹ̀nú ni, ó lè jẹ́ èèyàn gangan ni ló bá ti padà mú sí ohun tá mọ̀ nínú àwọn iṣẹ́ tó bá àmì Allah Tí ń ṣe olúẹ̀mọ̀ ti pàkan pọ̀ mọ́ Ọlọ́run ọba tá à ń pè ní àṣírkù billahi, ìpa ogun pọ̀ mọ́ Ọlọ́run ọba, inú àwọn kan tí ń ba la ilaha illallah jẹ́ yìí. Àfáwa ní ohun tá a máa ní àṣírkù billah, wal muradu bihi àṣírkù al-akbaru al-mukhrij minal millah. Òun náà ní ẹbọ ńlá èyí tí ń yọ olówó rẹ̀, tí ń yọ pọ̀ nínú tàmà nílànà Islam. Wal iyadhu billah. Wa dhalika an yaj'ala baynahu wa bayna Allahi wasa'it. Òun ní pé káàrin pé ohun tá a mọ̀ ní mùsùlùmí, ó gbé nǹkan kan sáàrin rẹ̀ àti Ọlọ́run. Yad'uhum, ló máa pe àwọn nǹkan yìí nígbà tó bá ní bùkátà. Ló máa pe àwọn nǹkan yìí nígbà tó bá ní bùkátà. Lápèjúwe, ẹni tó ní bùkátà owó, ẹni tó ní bùkátà ọmọ, ẹni tó ní bùkátà ó fẹ́ kọ́lé, ẹni tó ní bùkátà ń pé ń tọrọ àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run. Ó wá gbé nǹkan kan sáàrin ara rẹ̀ àti Ọlọ́run. Gẹ́gẹ́ bí pé kéèyàn gbé ohun tá a mọ̀ ní igi orò ilé kan, ẹbọ ilé kan, ǹjọ́yé àwọn òòṣà ilé, àwọn ojúbọ ilé, àwọn odò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kéèyàn wá gbé nǹkan yìí sáàrin ara rẹ̀ àti Ọlọ́run ọba, fi mọ́ tọrọ nǹkan yìí lọ́dọ̀ Ọlọ́run ní pé tó ẹ̀yin yìí báyìí, àlàáfíà làwa wọ́dọ̀ yín o. A sì mọ̀ pé ohun tá a mọ̀ ní Ọlọ́run ọba gbé ayé fún yín lẹ́nu onítọ̀hún lọ́hùn. Ǹjẹ́ o lágbájá ọmọ lágbájá wà nínú àárẹ̀ báyìí, mọ́sà bá wa gbé dìde. Onítọ̀hún ò bẹ Ọlọ́run, ó gbé nǹkan kan gàgá kan sáàrin ara rẹ̀ àti Ọlọ́run. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, Ìsìlámù ti bàjẹ́, la ilaha illallah ti bàjẹ́, la ilaha illallah ti jóná, ó ti di gẹ̀fẹ̀ níwájú Ọlọ́run, ó sì ti di ọmọ níwájú Ọlọ́run nígbà tí ò bá tó bá kóńbi kìíní ìyàbá. Allahu akbar. Wa yasaluhum shafa'a, tàbí bẹ́ẹ̀ kọ́ ká máa tọrọ ìṣìpẹ̀ lọ́dọ̀ àwọn nǹkan yìí. Aw yatawakkala alayhim, kàbí ká gbẹ́kànlé àwọn nǹkan yìí ní pé àwọn nǹkan táwa gbọ́kànlé yìí, ọkàn wa balẹ̀ ní pé nǹkan kan ò lè ṣe wá, ọwọ́ ara yóò lè tẹ̀ wá. Lẹ́yìn ìgbà tá a ti fún wọn ní nǹkan tí wọ́n ń wá, a ti súwe wọn fún wọn. Ewé wọn ló ń sọ̀rọ̀ ọmọ ìyá mi wọ́n yọ ní Islam. Aburú mọ̀ ni, aburú tó tóbi ni. Bẹ́ẹ̀ bá kú lérí ìlànà báyìí jàmá, la ilaha illallah ẹ bàjẹ́. Ìka àkọ́kọ́ nìyẹn náà kan ti ba la ilaha illallah jẹ́. Kàbí bẹ́ẹ̀ kọ́, ká padà rí pé a pa nǹkan fọ́wọn nǹkan yìí. Gẹ́gẹ́ bí àwa tá à ń pa ohun tá a mọ̀ ní ẹran, a pa fún táwọn lọ pa sérí ìta mẹ́ta, nítorí pé kí ni kọ́wọ́ aráyé má bá àfi bà wá, kó má bà àwọn ọmọ wa, kó má bà àwọn ayé, kó sì má bà kọ́wọ́ aráyé má kankan nínú àwọn nǹkan wa. La ilaha illallah. A wá pẹran fún àwọn nǹkan yìí fi máa jẹ́ kí ohun tá a mọ̀ láburú mọ́ kàn wá, tàbí kí àǹfààní kan tá à ń padà wá, káǹfààní yìí lè fi kàn wá. A wá fi ọba mi àlékè ọlá, ọba alágbára, ọba títóbi, ọba tó gbọngbọ́n ju gbogbo ohun tó gbọngbọ́n lọ jẹ̀ mọ́. Allahu akbar. A wá fi Ọlọ́run ọba yìí lẹ̀. Gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ jẹ̀ mọ́, Ìsìlámù ti bàjẹ́, la ilaha illallah ti jóná, kò tún sínú ọgbà àwọn mùsùlùmí mọ́ jẹ̀ mọ́. Ó lè mọ kírun o, ó lè mọ gbàwẹ̀ o, ó sì lè mọ ṣiṣẹ́ olóore tó tóbi jẹ̀ mọ́, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run jẹ̀ mọ́, ọ̀rọ̀ ẹ ti di ohun tá a mọ̀ ní òfò lọ́dọ̀ Ọlọ́run. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ọlọ́run bẹ́ẹ̀ mi pẹ̀lú ẹ̀sọ́ nínú Al-Qur'an. Ọlọ́run ní inna Allah la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run dájúdájú òun Ọlọ́run la yaghfiru an yushraka bihi, kò sí àforíjì fún ẹni tó bá ṣe wọ́n àwọn nǹkan tá tì síwájú yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó wọ́ ọ̀rọ̀ púpọ̀ lóhun Ọlọ́run, kò sí àforíjì fún o. Ọlọ́run ní wa yaghfiru liman yasha wa yaghfiru ma duna dhalika liman yasha. Àmẹ́ni tó bá ṣe nǹkan míì yàtọ̀ sí ẹbọ, òun lè foríjì onítọ̀hún, ẹ̀rí tí ẹni tó ń Ọlọ́run ọba bá wù ú pé òun fẹ́ foríjì. Àmọ́ ẹbọ gángan ìpàkánpọ̀ náà yìí tá a sọ yìí jàmá, ọmọ fẹ́ lọ lóyìnbó, ọ wà nínà wọ́n gbọ́dọ̀ díẹ̀ pọn kó tó lọ ná kó lè fi rí ṣe lọ́hùn. La ilaha illallah. Wọ́n fẹ́ lọ sí Mẹ́kà, ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹlòmíì ò ní náà wọ́n gbọ́dọ̀ dira fún ẹ náà kó má bàa fi kú sọ́hùn. Tó o bá kú sí Mẹ́kà, ìlú dáadáa ló kú sí. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àwọn alákan rí bẹ́ẹ̀ ń pé àtó fi kú sọ́hùn yẹn, ó ti ṣàbúrú nìyẹn. Àṣẹ gbogbo yẹn lọ́ọ̀ ló ń ṣàbúrú ló ń kú sí Mẹ́kà ni, ilẹ̀ mímọ́ ní Mẹ́kà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ọlọ́run tó sọ fún mi pẹ̀lú yín ní Islam. Ọlọ́run innahu man yushrik billah, Gbogbo ẹni tó bá pa nǹkan pọ̀ mọ́ òun Ọlọ́run ọba, tó wọ́ orogún pọ̀ mọ́ òun Ọlọ́run ọba, tó fẹ̀yìntì nǹkan míì lẹ́yìn òun Ọlọ́run ọba, tó wá alágbára míì yàtọ̀ sóhun Ọlọ́run ọba, tó wá alárànṣe míì yàtọ̀ sóhun Ọlọ́run ọba, tó wá ohun táwọn ní alágbèéga míì yàtọ̀ sóhun Ọlọ́run ọba, Ọlọ́run faqad harrama Allahu alayhi aljanna, Ọlọ́run ní àlìjẹ́nà di èèwọ̀ fún nítọ̀hún, àlìjẹ́nà di èèwọ̀ fún. Wa ma'wahu an-nar, Ọlọ́run ní ohun táwọn ní náà lòun ó padà sọ sí nígbà tó bá pàdé lọ́dọ̀ òun Ọlọ́run ọba. Wa ma lidh-dhalimina min Ansar, Ọlọ́run ní gbogbo ẹni tí máa ń pàkẹ́pọ̀ mọ́ òun Ọlọ́run ọba kò ní ní alátìlẹ́yìn láyé, kò ní ní lọ́dọ̀ òun Ọlọ́run ọba. Allahu akbar. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀jẹ̀ àwọn gbogbo àwọn tí pàkẹ́pọ̀ mọ́ Ọlọ́run ọba wọn yíra látìlẹ́yìn. Bó bá da fún wọn láàárọ̀ jẹ̀mọ́ yìí máa ń bàjẹ́ fún wọn lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni bí ò bá bàjẹ́ fún wọn lọ́sàn-án gbọ́dọ̀ bàjẹ́ fún wọn lálẹ́. Allahu akbar. Nítorí pé àdéhùn Ọlọ́run ò ní padà ṣe lórí ọ̀dà, kò ní ṣe aláìmọ́ṣe. Ẹ̀yọ́ máa yábí wọn jọ ní Islam. Èyí ni jẹ́ ká àkọ́kọ́ ní ẹbọ lẹ́yìn tí ń ba la ilaha illallah mùsùlùmí jẹ́. Ìyọmọ ìyá mi ọ̀wọ́n jọ ní Islam ń sọ nítorí dolórí burúkú. Tàbá ní sọ nítorí dolórí burúkú, èèyàn lè ní mílíyà o, àmọ́ ti dolórí burúkú wájú Ọlọ́run. Èèyàn lè kọ́ ohun táwọn ní mọ́sálásí, àmọ́ ti dolórí burúkú wájú Ọlọ́run pẹ̀lú ohun táwọn níwà tó gbé ṣe jàmá. An-naqidu thani, nínú àwọn nǹkan ẹlẹ́kẹ̀ẹ́ kan tí ń padà ba Islam mùsùlùmí jẹ́, tí ń ba la ilaha illallah jẹ́, tí sì ba Muhammadu la ilaha illallah ashhadu anna la ilaha illallah ashhadu anna Muhammadu Rasulullah tí ń bàjẹ́. Ìkẹ́ ẹlẹ́kẹ̀ẹ́jì, man ja'ala baynahu wa bayna Allahi wasa'it yad'uhum wa yas'aluhum wa yatawakkalu alayhim kafara ijma'an, kafara ijma'an. Ẹlẹ́kẹ̀ẹ́jì ń bẹ lábẹ́ alákọ̀ọ́kọ́ tá a ṣàlàyé fún wa, àmọ́ àwọn àfáà ní wọ́n ṣe eléyìí ní ó wà mustaqil, yẹni wọ́n da yanrí sí alákọ̀ọ́kọ́. Ọlá kíni? Ọlá ń pé àwọn èèyàn pọ̀ nínú èyí báyìí pípọ̀, àwọn èèyàn tètè máa ń ṣe pípọ̀, wọ́n tètè máa ń ṣe nǹkan yìí pípọ̀, wọ́n tètè máa ń ṣe ó pọ̀. Òun náà ní kíni? Man ja'ala bayna wa bayna Allahi wasa'it, ẹni tó fi gàgá sí àárín àti Ọlọ́run, tí ó máa pe àwọn nǹkan yìí, lọ́mọ tọ́ nǹkan lọ́dọ̀ àwọn nǹkan yìí, lọ́mọ fẹ̀yìntì àwọn nǹkan yìí. Islam ní káfàrọ̀ ijma'an. Eléyìí ṣe kí ni jàmá? Ó ti ṣe gèfèrí lọ́dọ̀ ọ̀pọ̀, ó ti ṣe gèfèrí lọ́dọ̀ gbogbo àwọn àfáà jàmá. Nípa eléyìí ó ti ṣe gèfèrí, kì í ṣe mùsùlùmí, nítorí pé ó gbé gàgá sáàrin ara rẹ̀ àti Ọlọ́run. Ó gbé gàgá, kódà kó jẹ́ mọ̀lẹ́kà, kódà kó jẹ́ mọ̀lẹ́kà ń pé ńgbà tó fẹ́ bẹ Ọlọ́run, tàbí ńgbà tó fẹ́ fẹ̀yìntì kankan, tàbí ńgbà tó ń tọrọ kankan lọ́dọ̀ Ọlọ́run, mọ̀lẹ́kà kan ló fẹ́ pè náà. Gbàtà wá sọ mọ̀lẹ́kà, kí wà ní ohun tá a mọ̀ ní ṣéwù kan? Allahu Akbar. Mọ̀lẹ́kà òun yìí jẹ kì í mu, ṣéwù tó ń gbè ní sì ń jẹ ìmú sì ń yàgbẹ́ jàmá jáni. Ó rí gbà tí bá jẹ́ mọ̀lẹ́kà tẹ́ ẹ bá gbé sí, tẹ́ ẹ pè jàmá, Olúwa ti di gèfèrè lọ́dọ̀ Ọlọ́run tí ò pè Ọlọ́run. La ilaha illallah ti jẹ́ káwọn kí ni ká sọ ti ṣéwù. Ó rí pé wàhálà ni lọ́lọ́kọ rẹ̀ sí ìrọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Léyìí tá a mọ̀ sọ pé àwọn apá kan tá a mọ̀ sọ pé abáfẹ́ fa ohun tá a mọ̀ ní, abáfẹ́ fa ohun tá a mọ̀ ló kọ Ọlọ́run nísìn, a wá so kọ ṣéwù, a sọ sí ebi tẹ̀síbíwù, kàbí kí ohun tá a mọ̀ ní ṣéwù ká gbé fọ́tò rẹ̀ síwájú wa, ká máa fi fa ohun tá a mọ̀ lórúkọ Ọlọ́run ọba yìí, la ilaha illallah. Ní pé eléyìí ló fẹ́ jẹ́ àtẹ̀gùn fún àwọn kí àdúrà tàwọn kò fi gbà. Wa hadha kufrun akbar, ẹbọ tó tóbi, shirkun akbar yàmá, ẹbọ tó gbọngbọ́n, ẹbọ tó yẹ pé nígbà tí èèyàn bá padà ṣe kí ni yàmá, kò bá túbá, wàhálà ó ba lọ́dọ̀ Ọlọ́run. Wàhálà tó fẹ́ bá jàmá, wàhálà tó nípọn ní jàmá, wàhálà tó gbọngbọ́n. Kí wá ní wàhálà tó gbọngbọ́n ọ̀hún? Òun náà ní iná. Ẹ má sì já fi iná ayé fi wé tàlìkìyàmá o. Nínú hadith Ànábì Muhammad ṣàlàyé ohun tá a mọ̀ ní tension fún wa. Iná àlìkìyàmá ó dàbí ká mú iná ayé ká multiplier bá ọ̀nà 70. Òun náà lọ́run fẹ́ ju gbogbo àwọn tí máa ń balẹ̀ jẹ́ báyìí tí wọ́n tẹ̀lé òfin Ọlọ́run, inú Ọlọ́run fẹ́ ju wọn sí. Ọlọ́run ní ṣe náà ní ibùgbé mi pẹ̀lú ẹ̀. Ẹ̀yọ́ máa yá mi wọ́n jùlọ ní Islam. Sheikh Uthaymin, Sheikh Islam rahimahullah, ń sọ fún mi pẹ̀lú níbi ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ yìí pé kullu man qala min nabiyyin aw rajulin salih wa ja'ala fihi naw'an min al-ilahiyya mislu an yaqul ya sayyidi fulan unsuruni agithni aw ruzukuni aw ana fi hasbik wa nahwi hadhihi al-aqwal faqulu hadha shirkun sarihun wa dalalun yustatabu sahibuhu wa illa qutil.
Ṣéun Islam sọ fún mi pẹ̀lú wípé gbogbo ẹni tó yẹ pé ń kọjá ẹnu àlà sáwọn ànábì Ọlọ́run, wọ́n gbé wọn ànábì Ọlọ́run kọjá ẹnu àlà, tàbí ohun táwọn aláàkùn èèyàn kan tó yẹ pé báwọn náà pè ẹni ire ní, ó lè wà nínú ẹbí. Ká ní ohun táwọn ní ìmáàmù nǹkan tó Ọlọ́run bá ní alhamdulillah Ọlọ́run gbà fún, nígbà tó wá jáde kó láyé, àwọn ohun táwọn náà wọ́n mọ kàbá wọn ọmọ aṣe kí ni wọ́n mọ bọ́wù mọ́mù bẹ́ẹ̀ níbi a wòlíì ńlá ni bàbá táwọn o, àbí wòlíì ńlá ni bàbá bàbá táwọn o, jàmá kí wọ́n mọ bọ́ nígbà tó bá po kọsẹ́ wọ́n bá pé báyìí lẹ́ẹ̀kan náà wọ́n fọwọ́ fi mú erí ni, àbí kí wọ́n mọ jó. Irú àwọn nǹkan já ìjà jàmá ẹ̀bọ ni lẹ́yìn tí ó mọ̀ mú tamọ̀ ní onítọ̀hún lọ́wọ́ mọ̀ sọ ohun tamọ̀ ní ànábì Ọlọ́run yìí jàmá pẹ̀lú àyìnmọ́ ẹ̀ àti ohun tamọ̀ lẹ́ni rẹ̀ yìí, wọ́n sọ di ohun tamọ̀ ní ọ̀kan ní nǹkan táwọn mọ̀ sí. Tàbí ká máa sọ nínú gbólóhùn wọn pé ya Sayyidi Fulani sùúrù ni, ní pé ìrẹ́ ohun tamọ̀ ní aṣíwájú wa báyìí ràn wá lọ́wọ́, ìyá aṣíwájú wa báyìí, tàbí ìrẹ́ ànábì Ọlọ́run ọba ẹ̀ àgísìnà ẹ̀ gbà wá là, kàbí pé kí ni fún wa láǹsìkí, kàbí pé kí ni a wà lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ nínú tamọ̀ ní irú tamọ̀ ní ọ̀wọ̀n ìṣesí bẹ́ẹ̀. Faqulu hadha shirkun sarihun wa dalalun yustatabu sahibu. Ẹni tó bá padà tí máa ń ṣe bẹ́ẹ̀ jẹ̀ mọ́, ìwọ eléyẹn ṣe kí ni, ó ti ṣe ẹbọ tó fojú fi hàn, ó sì yẹ kó túbá síwájú Ọlọ́run ọba. Bí ìbá iṣẹ́ bẹ́ẹ̀ tó ń pè lú Islam làbá wà ní ìwé yẹn bẹ́ẹ̀ yẹn máa ń pa wọn ní jàmá, Islam ni yẹn ó pa ni. Naam, nítorí pé rídà nìyẹn jàmá, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam. Anakidu thalith, ìkan ẹlẹ́kẹ̀ẹ́ta lẹ́yìn tí ń ba ohun tá mọ̀ ní Islam ọmọ mùsùlùmí jẹ́ jàmá, ma lam yukaffir al-kafir alladhi ittadaha kufru fil Qur'ani wa sunnah. Allahu akbar. Ẹlẹ́kẹ̀ẹ́ta kan, gbogbo ẹni tí ó bá pe ẹni tí Ọlọ́run ọba pè nínú Qur'ani àti sunna ní gèfèrí, ẹni tó yóò bá padà pé bẹ́ẹ̀. Ìtumọ̀ eléyìí, àwọn nǹkan kan wà tí Islam sọ fún wa pé àwọn eléyìí gèfèrí ni wọ́n. Bẹ́ẹ̀ bá ṣe báyìí gèfèrí ni, bí ẹ bá ṣe báyìí gèfèrí ni. Kárí èèyàn kan tóun ní òun ò lè pè wọ́n ní gèfèrí o, òun ò rí wọn ní gèfèrí o. Islam ní ààyè má pè wọ́n gèfèrí, ìwọ náà ti gèfèrí. Lẹ́yìn ìgbà tí gèfèrí ẹ̀ ti hàn sí ẹ, tí Islam ti ṣàlàyé. Sàwáwù kẹ́ni kẹ́fì Yehudi yàwó Nasraniya, Yehudi ló jẹ́ ni, kàbáwọn Nasara ló ń jẹ́ jàmá, kàbáwọn tí ń sin iná, kàbáwọn tí ń ṣe ẹbọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn èèyàn náà jàmá. Nítorí pé kí ni wa dhalika bi anna Allah qad kafarahum, Ọlọ́run ọba lérò aláàṣì ẹ̀ ti gàfárà wọn, ọdún tó gbà wọn eléyìí ògèfèrí ni wọ́n pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń gbé ṣe. Wa hadha alladhi lam yukaffiruhum qad dadda Allaha wa rasulahu falam yukaffiruhum aw shakka fi kufrihim aw sahhaha mazhabahum fayakunu mu'taridan ala Allahi hina kaffarahum. Nígbà tó lọ ń pè wọ́n gèfèrí, ìwọ wá ní no no no, èmi lè pè wọ́n gèfèrí o, nítorí òun ò rí wọ́n gèfèrí o. Tàbí kéèyàn máa dùté, kéèyàn máa ní èméjì méjì, ṣé gèfèrí lè sìn àwọn eléyìí kẹ́bí tí èèyàn ṣe máa ń sọ. Tàbí kéèyàn máa gba ìlànà wọlé ní pé ah, òun máa rí nǹkan mọ̀ náà wọn gèfèrí náà ṣe àwọn Yehudi, àwọn chrétiens c'est vraiment, òun máa ń pè ìlànà wọn náà c'est vraiment, ils ont l'amour. Ah, Islam ò ní àmú, àmú tí ń bẹ ní Islam ju gbogbo kan lọ. Àwa la tẹ̀lé ohun tọ́lọ́run ọba fi hàn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bá a bá tẹ̀lé ni a padà rí pé àmú tí ń bẹ lọ́wọ́ wa ó ju gbogbo tí ẹ̀sìn lọ jàmá. Tàbí ká máa rí ẹ̀kan sọ pé hey, ní pé òun tẹ̀mọ́ wò ó ní pé òun ní òun tàmọ̀ ní alábàágbé tòun kan. Alábàágbé yìí vraiment ní pé bí tóun máa ṣe rí Yehudi ni o, Gèfèrí ni o, chrétien ni o. Àmọ́ òun mọ̀ dùtẹ́ gbé ṣáwọn eléyìí ó sì wọ̀ náà. Nítorí pé bí tó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ lè tóun, mo mọ̀ ṣe dára sí òun gan. Òun sì ní mùsùlùmí mi tó jẹ́ pé kí ni náà ló mọ̀ ní òun lára ni. Ǹjọ́ yé ló mọ̀ ní òun lára ni. Ǹjẹ́ wo eléyìí a lè pé ní gèfèrí? Ń pé òun lè gbé fèrè. Ǹjẹ́ òun lè pé ní gèfèrí? Àìmọ́ pé ní gèfèrí tí Islam sì ti gbé ní gèfèrí tí ò ní Islam lára yẹn, Islam ní ìwọ náà gan gèfèrí nìyẹn. Àwọn gbólóhùn kan tí máa ń jáde lẹ́nu ọ̀pọ̀ nínú àwọn akárọ̀ jìrì, àmọ́ àmọ́ rírì ẹ̀, àmọ́ títóbi ẹ̀, àmọ́ gbígbọ́ngbọ́n, àsìmọ́ bí tó lè tóbi nínú ẹ̀sìn Islam jàmá. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ sọ̀rọ̀ báyìí yóò ní ha non vraiment, mo máa ń gbádùn àwọn ohun táwọn náà kiri, òun máa ń gbádùn àwọn chrétien mi bí kan níbi ohun táwọn nílẹ̀ comportement yóò fọ́nsẹ́ jágbajàgba jàmá, fọ́nsẹ́ wúlúwúlú jàmá ẹ̀yọ náà ni ó máa fọ̀ lẹ́nu. Nígbà tá a bá padà kọ́ fọ́nsẹ́, àmọ́ kọ́ ẹ̀sìn mọ́, àmọ́ kọ́ ìlànà Ọlọ́run, á sì kọ́ ìlànà Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Ló máa fọ fọ́nsẹ́ ní pé non, moi je les apprécie tellement que vraiment ah Ó bá apprécier, ó apprécier wọn láyé, ó fi jẹ́ ní ìyà lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn apprécier ń dàmà nìkan jàmá, lakum dinukum waliyadin. Ká mọ̀ ṣẹ̀sìn wọn, káwa náà sì mọ̀ ṣẹ̀sìn wọn jàmá. Ẹ̀yin ọmọ ìyá mi òun jùlọ ní Islam, kò sí ohun tó kẹ̀ tó bá tọ́jú bọ́nú tamà nínú ẹ̀sìn wọn, kò sí ohun tó kẹ̀ tó bá máa ranjú sínú tamà nínú ẹ̀sìn wọn. Ẹ̀yin ọmọ ìyá mi òun jùlọ ní Islam, gbólóhùn yìí tóbi, gbólóhùn ńlá ni nǹkan àwọn àkíyèsí yìí, nítorí pa ó pọ̀ láwùjọ wa jàmá. Allah, ó pọ̀ láwùjọ akárọ̀ jíire léyìí tá a máa ń sọ, léwọn nǹkan tá a máa ń wí, àmọ́ àsìmọ̀ rírì ẹ̀ nìkan ló lè já mọ̀ rírì ẹ̀, nítorí pé àìmọ̀ mọ̀ rírì ẹ̀ ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam ló kó bá àwọn àjò Ọlọ́run o, ló kó bá àwọn àjò Ọlọ́run. Èèyàn ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam, bó bá jẹ́ ẹ̀ bá jẹ́ gèfèrí jàmá, ká jìnnà sí un. Tá bá jẹ́ gèfèrí jàmá tí ìṣẹ̀sìn kó mọ̀ ṣẹ̀ṣẹ̀, káwọn náà sì mọ̀ ṣẹ̀sìn wọn, Ọlọ́run kún wọn ló sì mọ̀ àwọn ṣe ẹ̀ bá jàmá. Èyí ta sọ wọn báyìí, inshallah a tún máa tẹ̀síwájú. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Lérí ń ta àwọn àlàyé tá à ń ṣàlàyé fún wa jàmá, tá à ń tẹ̀síwájú níbi àwọn nǹkan tí ń ba la ilaha illallah jẹ́. Àmọ́ ti sọ mẹ́ta fún wa. Kí wà ní an-naqid rabi'? Kí ni nǹkan ẹlẹ́kẹrin tí ń ba la ilaha illallah jẹ́? Man i'taqada anna hadiya ghayri nabi sallallahu alayhi wa sallam akmalu min hadihi wa afdal, wa anna hukma ghayrihi ahsanu min hukmihi wa a'jal. Allahu akbar. Nínú àwọn nǹkan ẹlẹ́kẹrin tí ń ba la ilaha illallah jẹ́, òun náà lẹ́ni tó bá nínú àníyàn tó sì nínú àdíọ́kan rẹ̀, gẹ́gẹ́ bí ta ṣe máa rí lọ́dọ̀ àwọn apá kan ní mùsùlùmí, ni pé àwọn ìlànà míì wà, ǹjọ́yé àwọn ìlànà míì wà tó tún dájú ìlànà Ànábì Muhammad lọ. Àwọn ìlànà míì wà wọ́n dájú ìlànà Ànábì wa Muhammad lọ. Àwọn òfin míì wà tí àwọn padà rí pé àní àwọn ẹlòmíì nìyẹn o, ní pé wọ́n ti wà sévère jù, nípa àwọn òfin ṣẹ̀ríà náà ti wà sévère jù, ó ti wà dur jù. Il y a encore des, comment on appelle, il y a encore français tó bẹ́ẹ̀ mọ̀ fọ̀ nìyẹn o jàmá, òun ni mò ń fọ̀ fún yín jàmá, kọ́lọ́n kó làwọn kó bí abúwá ayé àtàlìkìyàmá. Ní pé il y a encore des choses qui sont, il y a encore des punitions qui sont plus légères que ça. Comment nous allons dire que báwo la mọ̀ sọ pé nísìnyí pé nígbà tí yẹn bá jalè kí yẹn gé lọ́wọ́? La ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run afa hukmul jahiliyyati yabghun. Ta ló mọ òfin dájú tó yàtọ̀ sí Ọlọ́run jàmá? Gbogbo òfin tánàbí Muhammad gbé wá fún wa látọ̀dọ̀ Ọlọ́run, kò sí ìtàbá ẹni tí làákàyè bá pé tí kankan ò kọlu tamà ní mọ̀ẹ́lẹ̀ pìní ẹ̀ jàmá, tí làákàyè náà jìnnà dáadáa, tí ò ní pé àǹfààní bẹ́ẹ̀ mẹ́ jàmá. Nítorí pé ọba mi ló dá wa, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá, òun ló gbófin kalẹ̀ fún wa jàmá. Ìlàkàyè wo ni wọ́n fẹ́ fi gbé ẹ̀sìn tí wọ́n fi gbé òfin kalẹ̀ náà lẹ́fìn gbé gbogbo òfin tá a bá gbé kalẹ̀ nínú ìlú lápèjúwe jàmá. Bẹ́ẹ̀ lómi bá wá ló padà pàwọ́ ẹ̀ lónìí, èyí bá yóò da òun rí pé ohun táwọn eléyìí kù díẹ̀ kò tá a tó. Àmọ́ fi Ọlọ́run a ní rí òfin kankan tó bá mọ́ jàmá. Nínú àwọn nǹkan tí ń ba ẹ̀sìn Islam jẹ́, gẹ́gẹ́ bí a ti sọ fún wa, òun ní pé ọmọ ní láti ọkàn ní pé àwọn ìlànà míì wà àwọn tó dájú ìlànà Ànábì Muhammad lọ. Àwọn òfin míì wà tó tún padà dájú òfin Ànábì Muhammad lọ. Ẹjẹ́ àwọn onísìn Islam ní pé kí ohun táwọn olóbìnrin mọ̀ wọ hijab náà, òfin látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí ẹ máa ń gbé náà sáàbọ̀n, kí ẹ máa fi obìnrin lẹ̀ kó kí nàka se mettre, une femme doit se mettre à l'aise. Ǹjẹ́ ó yé ẹ sì ní rí nǹkan tó fẹ́ mọ sọ bẹ́ẹ̀ o. Àwọn mùsùlùmí náà ní o jàmá, àwọn mùsùlùmí gbẹ́gbẹ́ jàmá, àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ẹ́yọ̀ jàmá. Ní pé non, on doit laisser la femme se mettre à l'aise. Pourquoi porter des boubous, les grands boubous, les boubous? Subhanallah. Lótùmọ̀ búbùbù náà, lótùmọ̀ búbùbù jàmá. Gbogbo ẹni tó bá ti ní àníyàn bẹ́ẹ̀ tó sì sọwọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jàmá, Káfàrọ̀, ó ti di gèfèrí lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe kò sínú ọgbà mùsùlùmí mọ́. Illa an yustab, títí àfi ń kó padà túbá síwájú Ọlọ́run. Istatab ló padà túbá, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́ jàmá, òun sì túbá síwájú Ọlọ́run ọba, ló sì tọ́ istikfar jàmá lẹ́yìn tó pọ̀. Àmọ́ tí ẹ bá ní àkídà bẹ́ẹ̀ jàmá fi jáde kó láyé, kò síbi méjì fún tó fẹ́ gbé bíbá ṣe náà Ọlọ́run. Ọlọ́run ní ṣe náà gbé mi pẹ̀lú ẹ̀. Ìdán ìka ẹlẹ́kẹ̀ẹ́rin ta sọ fún wa tí ń ba Ìsìlámù jẹ́, kí ẹ̀ nínú àdìọ́ kan pé àwọn ìlànà kan tó wà tó dájú lànà Ànábì Muhammad lọ. Ní pé báwo náà mọ̀ sọ pé comment doit dire kẹ́bí attaquer français pé non, une femme doit aussi doit se montrer la parité entre l'homme et la femme. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ní pé báwo ni pé ọgbẹ́ ọkùnrin náà obìnrin ò gbọ́dọ̀ wálé, il doit se montrer une femme de àwọn yàrá àwọn ọmọ wa, àwọn ọmọ yín lọ́kùnrin jàmá tọ́bìnrin tí wọ́n ń kàwé nìyẹn o, àwọn ọmọ kọ́ bá ti Islam Ọlọ́run ọba lẹ́yìn lẹ́padà ń pé wọ́n ń tẹ̀mílé dáadáa, bárọ̀ wọn bá da wọn bá fọfọn sẹ́nà jàmá, ó lè jẹ́ pé alẹ́ Ọlọ́run lè dà lákàrí náà wù jàmá, ìlàkàrí náà kò ní mọ sọ jímọ̀ jàmá, ló mọ̀ paná ní gẹ́bí ihun tá mọ̀ ní kí ni jàmá, bí èkó bá paná pìpìpì jàmá. Ẹ̀yà ṣàkíyèsí ara wa níbi àwọn àkídà wa, àdíọ́kan wa, àti níbi ohun tá nà níbi ọ̀rọ̀ wa, àti níbi àwọn ìṣe wa, àwa bàbá àti àwa ìyá àti àwọn ọmọ jàmá, ẹ̀yà ajá kọ́ ọmọ wa lẹ́sìn. Ìwé wọn tí wọ́n mú kà kọ́ mọ́ fi kọlu ọ̀rọ̀ Ọlọ́run, kọ́ mọ́ fi kọ̀rọ̀ Ànábì Muhammad, nítorí pé mùsùlùmí lẹ́yìn jàmá, ẹ̀yin ìṣe gèfèrí o. Nígbà tí wọ́n fẹ́ kó yín jáde, wọ́n kó yín jáde níjọ́ méje ni o. Bó bá tẹ̀yìn pé ijọ́ méje lẹ́mọ́ ṣe jàmá tí ò bá ìlànà Ọlọ́run ọba mu, wọ́n mọ́ kó yín jáde ni o, tí wọ́n sì padà fún yín lórúkọ, wọ́n sì pẹran fún yín nílànà Ọlọ́run, ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Báwo ló ṣe wá jẹ́ tẹ́ ń kọlu ìlànà Ọlọ́run ọba? Ẹ̀yọ́ ọmọ ìyá mi, wọ́n jọ ní Islam, aburú ńlá ni o. Gbogbo ọmọ tọmọ ẹ bá padà wà lẹ́yìn ìṣesí bẹ̀bí jáde kó láyé, àfa àlùkìyàmọ̀ ó gbóná fún un, nítorí pé bolo fojúlẹ̀ títí ọmọ fi ń dìdàkúdà bẹ́ẹ̀ jàmọ́ tẹ́gùn dà lágbó. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, wọ́n jọ ní Islam. Ẹlẹ́kẹ̀rin nǹkan tí ń ba la ilaha illallah ta sọ fún wa jàmọ́, àní kí ẹni lánìyàn nǹkan tá mọ̀ láwọn òfin nǹkan wọ́n tó dájú àwọn òfin Ọlọ́run ọba lọ. Wa man intaqada anna al-anzimata allati yasunnuha an-nas afdal min shari'ati al-Islam. Àbí ká máa sọ pé ohun tá mọ̀ ní àwọn òfin táwọn èèyàn ń gbé kalẹ̀ láyé nísìn, gẹ́gẹ́ bí àwọn lùwà, àwọn àníyà yóyé, àwọn rí pé ó tó àmẹ́yọ̀ ju òfin Ọlọ́run ọba mọ̀, òfin Ànábì Muhammad lọ sallallahu alayhi wa sallam. Kàbí bẹ́ẹ̀ kọ́, àwọn gbogbo ẹni pé istabaha ma harrama Allah wa rasuluhu mimma huwa ma'lumun min din bid-darura kazina wa riba wal khamr. Kàbí bẹ́ẹ̀ kọ́, kí ẹ mọ̀ sọ pé báwo ni ọmọ kan mi kí ẹ má mutí gbà. Kódà rí nǹkan àmọ́ sọ ní pé Ọlọ́run ò ní ká má mutí lẹ́nu ẹ̀ Ọlọ́run ni o, àmupá Ọlọ́run ọba kọ̀. Gbogbo ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ jẹ́ ó ti di gèfèrí. Nítorí pé ó ti pe àyà kan nínú àyà Ọlọ́run, ó ti pe ní ohun tamọ̀ níjẹ́, ó ti pe ní irọ́, nítorí pé òun sọ kọ̀ǹtrẹ́ ohun tamọ̀ ní ohun tọ́lọ́run ọba sọ. Ìmọ̀ tó bá yé yín jàmá nígbà tá ló ń pẹ́ Ọlọ́run ní ká má mutí o, àmupá Ọlọ́run ọba kọ̀. Ó tún purọ́ mọ́ Ọlọ́run, ìyẹ́ pọnmọ́ lọ́dọ̀ Ọlọ́run, iná rẹ̀ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìyà rẹ̀ ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ni mo fi ń sọ fún yín ẹ̀yin ọmọ ìyá mi, òun jọ ní Islam, àtúbọ̀tán lójú o, ẹ̀yin ọmọ ìyá mi, àtúbọ̀tán ìgbẹ̀yìn ayé wa òun lójú o, kì í ṣe ìgbàdà bẹ̀rẹ̀ ayé o. Ìgbẹ̀yìn ayé báwo la fẹ́ tán gbà, báwo la fẹ́ lò ṣẹ̀mí ayé gbà, gbogbo ohun tá a sì ń padà sọ yìí jàmá, àtúmọ̀ yá àwọn inú àwọn àfáà gan táwọn náà mọ̀ tìkan báyìí lẹ́yìn jàmá, àtàkọ́sáfà ó ti ṣòfò ayé jàmá. Ìyá ọmọ ìyá mi wọ́n jò ní Islam lóyìn pé kí ni ìmọ̀ tí ìbàjẹ́ lẹ́yìn ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní nígbà táfa bá wà láwùjọ, àmọ́ tí ń ta mà ní iṣẹ́ olóore lẹ́yìn yìí á ti kìlọ̀ bàjẹ́ fún yàn jàmá. Báwo ni tí ó ti wá dojúkojú wa, tìyẹ́ ti wá dojúkojú jàmá, báwo ló ṣe jẹ́? Ọlọ́run fọ̀nà mi ló fọ̀ ọ̀nà màwa náà jàmá. Anakidul khamis, nínú ọ̀kan tí bá la ilaha illallah jẹ́, man abghada shay'an mimma ja'a bihi Rasul sallallahu alayhi wa sallam walau amila bihi faqad kafara. La ilaha illallah. Ọ̀nà ẹlẹ́kẹta ni ẹlẹ́karùn-ún náwọn kan tí ń ba la ilaha illallah jẹ́. Òun náà ni man abghada shay'an mimma ja'a bihi Rasul, kéèyàn máa bínú ìkankan tá ànábì Muhammad mú wa, tọ́lọ̀ mú wa kàbí tá ànábì Muhammad mú wa, kólà kólítọ̀ òun máa ṣe nǹkan náà, Islam ló ti di gèfèrí. Ẹ gbọ́ dáadáa, kéèyàn máa bínú nǹkan kan ní, kéèyàn máa bínú nǹkan kan ní nǹkan tí Ọlọ́run mú wa kàbí tá ànábì Muhammad mú wa fún wa nú ẹ̀sìn, kéèyàn máa bínú nǹkan náà. Islam ni kódà lẹ́yìn pé ń gbàtẹ̀ nbí ká ní kó tòun náà kẹ̀tọ́ wá ń ṣe bíbínú tó ti ń bínú sí nǹkan náà yẹn, la ilaha illallah ti bàjẹ́, ó ti jóná, ó ti di gèfèrí lọ́dọ̀ Ọlọ́run ọba. Òun ní ohun tá a mọ̀ ní ẹlẹ́ka àwọn nǹkan tí ń ba Islam mùsùlùmí jẹ́. Àfọ̀ alápèjúwe yìí, Ó pọ̀ láwùjọ wa. Mélòó ni ohun tá a mọ̀ nínú àwọn èèyàn tẹ́mọ̀ gbogbo èèyàn tí bá rí àwọn obìnrin náà tá máa bo ìjáàbù náà báyìí sẹ́ inú máa ń bí òun. La ilaha illallah, ó iṣẹ́ olóríire jàmá, ayé ẹ̀ ti bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní pé ìjáàbù wa ni ní gbogbo gbà ló sì dá kí ni ìjáàbù náà ń wọ̀ fira yẹn. Kódà ẹ̀yà fà tí ń sọ bẹ́ẹ̀ jàmá. Wallahi oríṣàfà gidi, wallahi oríṣàfà gidi, wallahi oríṣàfà, wallahi oríṣàfà gidi. Kódà ọmọlẹ́yìn àṣetánì nìyẹn, ìyá ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Wallahi ọmọlẹ́yìn àṣetánì nìyẹn, tá àṣetánì ó sì fà á báyìí ẹjọ́ wọnú náà. Ẹ tún máa rí àfáà jàmá tí wọ́n mọ̀ kó ìyá àwọn tí ṣe súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀bùrú gan jàmá, ọ̀bùrú jàmá. Ẹ máa rí àwọn àfáà láwùjọ bàbá rí alùsúnà tó gbà tó bá wọlé níbi tó bá ń ṣe kan jàmá, ẹnu ẹ̀tẹ́ náà fi kan súnà Ànábì Muhammad. Ah, ọlọ́mọ ṣe alóló burúkú ayé àtàlìkìyàmọ̀ jàmá. Òun là ń gbọ́ yìí, anákidu khamis man abgada shay'an mimma jaa bi Rasul walau amila bihi kafara. Kéèyàn bínú kankan, ẹ mọ̀ rí àwọn yẹn ké tí máa rí tó bá rí pẹ̀lú àwọn gbọ̀n náà báyìí sẹ́ tó jẹ́ pé àwọn gbọ̀n yìí nínú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló wà. Níbi tí bá rí ẹ tó bá wọn bá wọn bá wọn gbọ̀n náà báyìí sẹ́, vraiment ça m'énerve quoi. Toi comme kódà ló mọ̀ sọ fún ọmọ toi si jeune comme ça avec des babus bizarre bizarre, la ilaha illallah, bizarre nígbè bizarre bizarre bàbí olówó yìí àbáwò làwọn gbọ̀n wà yìí, àwọn gbọ̀n náà sì dàbí àwọn gbọ̀n pẹ̀nsó ní àwọn èébú bẹ́ẹ̀ jẹ̀mọ́. Ó kó ìyá ìlànà Ọlọ́run ọba láwùjọ wa. Ẹ̀yin káàrọ̀ jíire, ẹ lọ túbá o, wallahi ẹ jẹ́ lọ túbá. Bí ìbá ṣe bẹ́ẹ̀, àtàyè lọ́lọ́run ti bàyè wa jẹ́, àtàyè lọ́lọ́run tí wọ́n bá àlìkìyàmẹ́ ẹlòmíì jẹ́ jẹ̀mọ́. Gbogbo ibi tó bá ń sọ tó bá ń padà tó bá rí bẹ́ẹ̀ dìde kó láàyè náà jẹ̀mọ́. Ọlọ́run ni walladhina kafaru fata'san lahum wa adalla a'malahum dhalika bi annahum karihu ma anzala Allah fa ahbata a'maluhum, la ilaha illallah, fa ahbata a'malahum. Ọlọ́run ni walladhina kafaru, gbogbo àwọn tó ṣe kèfèrí pẹ̀lú àwọn Ọlọ́run, fata'san lahum, kí ló ṣẹlẹ̀ ní pé wọ́n bá ohun tá mọ̀ ní ìgbésí ayé wọn jẹ́ lẹ́yìn tí wọ́n tẹ̀lé òfin Ọlọ́run ọba. Wọ́n di ẹni bú láyé jẹ̀mọ́, wọ́n di ẹni egbé láyé jẹ̀mọ́, wọ́n relẹ̀ láyé nígbà tí wọ́n di kèfèrí lẹ́yìn tí ò fẹ́ tẹ̀lé ìlànà àwọn Ọlọ́run tànàbí Muhammad. Ọlọ́run ní fata'san wa adalla a'malahum, Ọlọ́run ní ohun tá mọ̀ ní iṣẹ́ wọn, àwọn Ọlọ́run àbá iṣẹ́ náà bàjẹ́ jẹ̀mọ́, iṣẹ́ wọn bàjẹ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. Kí ló fàtọ́ wọn fi rí bẹ́ẹ̀? Dhalika bi annahum karihu ma anzala Allah. Sábàbí tó fi rí bẹ́ẹ̀ ta fi ba ìgbésí ayé wọn jẹ́, ta fi sọ wọ́n de lórí burúkú lọ́dọ̀ àwọn Ọlọ́run, ta fi kọ orúkọ wọn sínú àwọn ọmọ náà, òun ní kékeré. Dhalika bi annahum karihu ma anzala Allah. Àwọn nǹkan táwọn Ọlọ́run bá ta mú wá, tá a sọ fún Muhammad pé kó fi jíjẹ́ fún wọn, wọ́n kórìíra àwọn nǹkan náà láyé. Allahu akbar, wọn náà wà nù ẹ̀. Ọmọlẹ́yìn àfáà nìyẹn. Àmọ́ bí táfà apá ṣe ń kórìíra súnà Nábì Muhammad, bẹ́ẹ̀ ni wọn náà ń kórìíra ẹ̀, ẹjọ́ jìyà pọ̀ ni. Bí tó ṣe ń kórìíra súnà Nábì Muhammad, ẹjọ́ jìyà pọ̀ ni. Ọlọ́run ni wọ́n kórìíra ohun tó Ọlọ́run ọba tó sọ̀kà ìfà Nábì Muhammad. Ọlọ́run fa ahbata a'malahum. Ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, Ọlọ́run àbàṣẹ wọn jẹ́, wọn ní iṣẹ́ olóore lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba mọ́. Ibẹ̀ yẹn a mọ̀ ń pé ìmọ̀ kórìíra nǹkan kan nínú tọ́lọ́run ọba mú wá nínú ìlànà Ọlọ́run, ìlànà súnà Nábì Muhammad. Bẹ́ẹ̀ yẹn bá kórìíra jẹ̀ mọ́, ó di gèfèrí lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah ẹ bàjẹ́, la ilaha illallah ẹ jóná, la ilaha illallah ti padà jóná pátápátá jẹ̀ mọ́, kò í ṣe olóríire lọ́dọ̀ Ọlọ́run ọba mọ́. Máa kú bẹ́ẹ̀ o, tó bá ó súnmọ́ kọ́lọ́run padà fòó yẹ jẹ̀ mọ́, nítorí pé lẹ̀kùn tuntun bá Ọlọ́run ọba ó sì wà ní ṣíṣí ní gbogbo gbà fún gbogbo ẹni tí bá ń ṣe kíni jẹ̀ mọ́, fún gbogbo ẹni tí bá ń wá tuntun bá sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ọlọ́run tún sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run innal ladhina irtaddu ala adbarihim min ba'di ma tabayyana lahumul huda ash-shaytanu sawwala lahum wa amla lahum. Allahu akbar. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ẹlẹ́kejì, ẹlẹ́ka àwọn nínú àwọn nǹkan tí ba la ilaha illallah jẹ́ yìí, ó mọ̀ pọ̀ láwùjọ wa. Wọ́n mọ̀ wà nú ẹ̀ mọ́, ó ti wà nú ẹ̀ mọ́, tó wà nú ẹ̀ mọ́. Ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, wọ́n wà láàrin àwọn ẹni tó fẹ́ mọ tí ó ti ṣe, alhamdulillah, Ọlọ́run tí nìkan mọ̀ ṣe, má wàá padà gbégi sọ́nà fún wọn tí ń ṣe. Ṣé wọn lọ́wọ́ tí fi súnà hàn lọ́hùn? Àwọn tí wọ́n ṣe tọ́lọ́hùn fi hàn lọ́hùn, má bu wọn. Àyè má bu wọn yẹn, òun lọ́lọ́hùn lè fi ṣoore fún wọn náà pé ah tó ó bú wọn, ó sì pẹ̀gàn wọn, ó sì tẹ, ó dìtẹ̀ wọn, Ọlọ́run fi kẹ́ wọn náà. Mélòó nú àwọn àfa láwùjọ àwọn akárọ̀ jíire jẹ̀mọ́ tó yẹ pé ohun tá mọ̀ ní ọkàn wọn ti dógùn, àfá wọn ti di ohun tá mọ̀ ní olórí burúkú jẹ̀mọ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ó ń jọ Islam gbọ́ ọ̀nà wo àwọn tá à ń sọ yìí sọ̀rọ̀ wa jẹ̀mọ́.
Gbà ń pé kéèyàn kórìíra ọ̀rọ̀ Ọlọ́run, kéèyàn kórìíra Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìlànà rẹ̀. Anakidu asadis, nínú nǹkan ọ̀nà ẹlẹ́karùn-ún, àwọn nǹkan tí ń ba la ilaha illallah jẹ́, al-istihza'u billahi aw Rasul aw bil Qur'an aw bi ayyi sha'iratin min sha'airil Islam. Òun ní pé kéèyàn máa fi apá kan, kéèyàn máa fi Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, tàbí kéèyàn máa fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam fi ṣe yẹ̀yẹ́, tàbí kéèyàn máa fi Qur'an fi ṣe yẹ̀yẹ́, tàbí ọ̀kan nínú àwọn àmì Islam kéèyàn máa fi ṣe yẹ̀yẹ́. Gẹ́gẹ́ bí ta ṣe máa ń rí ẹlẹ́mìí sọ pé ah, nígbà tí wọ́n tó ti wọnú súnà báyìí lẹ́ẹ̀kan náà, erí nìkan là ń rí lọ́dọ̀ àti erí ẹ̀pọ̀ orípò là ń rí gbogbo ẹgbẹ́. Gbà tó sì ṣe súnà tẹ́lẹ̀, tó ṣe súnà tẹ́lẹ̀ jẹ̀mọ́ ayé ẹ̀dá àjọ ń jẹ òkú ni ǹjọ́ yé àjọ ń jẹ òkú jẹ̀mọ́, jẹ̀kújẹ̀kú ni wọ́n jẹ̀mọ́. Àmọ́ gbà tó ti wọnú súnà báyìí lẹ́ẹ̀kan náà, àtúkọ̀ fún nǹkan mọ́, erí gbogbo là ń rí nísìn. Bóun rìn gan báyìí, àtẹ́gùn àmọ́ fẹ́ sọ́tún. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. À ń fi àmì Ọlọ́run fi ṣe ẹ̀yẹ. Wọ́n fi ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi ṣe ẹ̀yẹ. Ẹlòmíì àmọ́ sọ fún pé àwọn mùsùlùmí, àwọn tani à ń bo ìjáàbù, àwọn aborímọ́bò kankan tí ìfẹ́ dáwọ́kọ̀ kí náà tẹ́yìn náà ti mọ̀ lọ́dọ̀ yìí káàrọ̀ ju ìjàmbá. Àwọn aborímọ́bò kankan mo ti mọ́ sọ jẹ́ mọ́ àyọ́mọ ìyá mi òun jùlọ nínú Islam. Èèyàn lè jẹ́ mùsùlùmí ahlùsúnnà kó máa bo ìjáàbù, kí wà tí ò da kó wà lọ́wọ́ rẹ̀. Ìwọ bá fẹ́ bu mọ́bù pẹ̀lú súnà Ànábì wa Muhammad, nítorí pé súnà Ànábì wa Muhammad ò kọ́ aláburú. Wallahi alladhi la ilaha illa hu. Súnà Ànábì wa Muhammad ìlànà tara ni, ìlànà ọlá ni, ìlànà oríire ni, ìkẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run ọba, ìgẹ̀ náà látọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ẹni tó máa ṣe é ló gbádùn ayé, ló gbádùn kọ̀kọ̀ sáyé àti gbangba lè kíyámà. Nígbà tá a bá rí ohun tá a mọ̀ ní mùsùlùmí Yorùbá kan tó jẹ́ àlùsúnà tí ń hùwà kan, ẹ má jà fi súnà tí ń ṣe fi bu òun ló níwà Ṣètánì lọ́wọ́, òun ní ká bá rí. Ẹ máa gbọ́ pé gbogbo àwọn tí ń borí náà, gbogbo pápá àbáwọn náà pé iṣẹ́ ọwọ́ yìí mọ́. La ilaha illallah, la ilaha illallah. Nínú àwọn nǹkan tí ba la ilaha illallah jẹ́ ni o. Mẹ́rin tó bá ti wọ́n gbólóhùn bẹ́ẹ̀ jáde tó ti àwọn kan bẹ́ẹ̀ ti wà nínú ọkàn rẹ̀, kí ẹ máa fi àmì Ọlọ́run bá fi ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam, mọ́ ba la ilaha illallah jẹ́ ǹjọ́yé kàbí bẹ́ẹ̀ kọ́, káwọn fi ohun tamọ̀ láwọn gbọ̀n fi ṣe yẹ̀yẹ́ nípa àwọn àwògbọ̀n gbà tó bẹ̀ sí mọ́ gbà tó tẹ́lẹ̀ tó wọn àwògbọ̀n sẹ́ ọmọ ẹ̀ ní bá wí o, kàbọ̀ ọmọ ọmọ ẹ̀, kàbí ọmọ tàbí neveu ẹ̀, kàbí nièce ẹ̀ ní bá wí yẹn o. Nígbà ńgbà tó ṣe súnà tẹ́lẹ̀ sí, avant tu étais beau, mais lorsque tu as commencé par laisser les barbes, mais tu es devenu n'importe quoi. La ilaha illallah. Ń bú súnà lára arúntọ̀hún. Islam ló ti di gèfèrí. Islam ló ti di gèfèrí. Nígbà même je te vois encore avec les petits pantalons sauter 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 là. Mùsùlùmí ní sọ bẹ́ẹ̀ yẹn o. Gbogbo ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ ti di gèfèrí. Jàmáà, àwọn tó ṣe bẹ́ẹ̀ lásìkò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run pè wọ́n gèfèrí lẹ́ẹ̀kan náà ni. Wọ́n lọ ogun ẹ̀yàn ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Àwọn apá kan nínú àwọn sàábà wọn fi àwọn apá kan fi ṣe yẹ̀yẹ́, àmọ́ àwọn apá kan náà fi àwọn apá kan fi ṣe yẹ̀yẹ́ àwọn mùnáfìkì tí ń bẹ láàrin àwọn sàábà ni. Ní pé ẹ̀yin wa ni, ẹ̀yin ohun tá a mọ̀ ní àwọn ẹ̀yin olójo, ẹ̀yin tí ikùn yín tóbi tó yín pé oúnjẹ nìkan náà lẹ́ẹ̀mọ̀ jẹ̀mọ́, wọ́n fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Apá kan nínú sàábé wá padà dìde lọ sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kánàbí tó débẹ̀ jẹ̀mọ́, àyà ti sọ̀kalẹ̀ sẹ́mọ́ fún Ànábì Muhammad. Ọlọ́run ní kul abillahi wa ayati wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum in na'fu an ta'ifatin minkum nu'adhib ta'ifatan bi annahum kanu mujrimin. Àyà sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìfi ń yí àwọn èèyàn ilé kan náà. Allahu akbar. Ọlọ́ni kul abillah, ìyá náà bá a sọ fún wọn, ṣé àwọn Ọlọ́run wa ayati, ṣé àmì àwọn Ọlọ́run, wa rasuli, ṣé òjíṣẹ́ lá Muhammad, kuntum tastahzi'un, lẹ́fí ń ṣe yẹ̀yẹ́ mọ̀ ní ẹ̀yin mùnáfìkì yìí tẹ̀ ń bẹ láàrin àwọn sàábì. Ọlọ́run tí wọ́n mọ̀ ń pé nígbà tí wọ́n bá gbọ́ bẹ̀ lẹ́nu Ànábì wa Muhammad, wọ́n fẹ́ wá àwíjàre ní pé àwọn sì ń fi tàwọn fi ṣe yẹ̀yẹ́, àwọn ò sọ gẹ́gẹ́ bí tí Muhammad ń wò.
Ọlọ́run ni wọ́n ń sọ fún wọn nílẹ̀ kan nínú àyà náà pé la ta'tadiru, Ọlọ́run ẹ mọ̀ wá wíjà rẹ̀ pọ̀ lọ́wọ́ tẹ sọ. Qad kafartum ba'da imanikum. Ọlọ́run ní ẹ ti gèfèrí lẹ́yìn Muhammad, lẹ́yìn ìgbà tẹ́ ti gba Muhammad gbọ́ tẹ́lẹ̀ pẹ̀lú ìṣe tẹ̀sẹ̀ yìí àti ìfẹ́niṣe yẹ̀yẹ́ tẹ́ fi àwọn sàábì ẹgbẹ́ fi ṣe yẹ̀yẹ́ pẹ̀lú àmì àwọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run sọ di gèfèrí. Bẹ́ẹ̀ náà ni ìrẹ́ náà, gbogbo èyí tó ṣe lánàá, èyí tó ṣe níjẹ̀ẹ́ta, èyí tó ṣe níjọ́ mẹ́jọ mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe odidi gèfèrí. Ọmọ ìyá mi òun jùlọ ní Islam, fa alayka bit tawba, tawba tọwọ́ rẹ̀, ìtóbá àti istikfa tọwọ́ rẹ̀, kò padà sí ìlànà Ọlọ́run, kò sì wá kábàámọ̀ lẹ́yìn tó ṣe. Asa an yakfira Allahu lak, ó ti súnmọ́ jàmá, ó sì rọ̀ nǹkan lọ́n foríjì rẹ̀ jàmá. Nínú àwọn nǹkan tí ba la ilaha illallah jẹ́, àsíhìr, idán, ìmọ̀jọ́ náà la ilaha illallah ni kéèyàn máa kọ́ tàbí kéèyàn máa ṣe, kéèyàn máa ṣe dán. Ó pọ̀ lọ́dọ̀ akárọ̀ jíire, ẹlòmíì gbádùn idán, ó gbádùn ogun gan, ó gbádùn ogun. Yàbá èyí tó fẹ́ sọ sí òkè ilé ọ̀tọ̀, èyí tó fẹ́ sọ sínú mọ́tò káàsì náà mọ́ bá fi ṣe èyí tọ̀tọ̀, èyí tó náà fẹ́ sọ sí bàdí ọ̀tọ̀, oṣù mẹ́rin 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 mẹ́rin, èyí tó fẹ́ já sára àwọn ọmọ tí mi ń gbé wọn sá fáyé jàmọ́ ọ̀tọ̀. Nínú àwọn kan tí ba la ilaha illallah jẹ́ ni o, asihir, ìmọ̀ṣẹ́dán. Síhì yìí ó wá pín wà mínú asarfu al-atf, mínú asarfu al-atf. Àfàmà sarfu fahuwa amalun sihiriyun yuqsadu minhu at-tasabbubu fi man'i shakhsin min fi'li al-khayr aw sarfihi an zawjati. Nínú àwọn nǹkan yìí jàmá, àyọ̀mọ̀ ìyá mi wọ́n jọ ní Islam, wọn náà ní sọ́rfù. Kí ni sọ́rfù? Ní pé oògùn kan téèyàn ó ṣe sí èèyàn tí ń pé ohun táwọn lóun lóun ní fi ní ohun táwọn kò ní fi rí láárí. Tó bá fẹ́ ṣe orí kan báyìí, orin náà ò ní bọ́ sí fún yàmá. Nínú àwọn oògùn tí Islam kọ, gbogbo ẹni tó bá ṣe yàmá, la ilaha illallah abẹ́ ojúbàjẹ́. Awil atuf fahuwa amalun sihiriyun yuqsad minhu at-tasabbub min tahbib ar-rajul aw imra'a ila akhar an tariq as-sihr. Òní pé kárí ń pé ohun táwọn ní èèyàn fẹ́ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yàmá, ọmọ fẹ́ kóbìnrin kó fẹ́, ó lè jẹ́ olówó lọ́wọ́. Èyí máa ń pọ̀ lọ́dọ̀ àwa kárọ̀ jíire jàmá, àwa èèyàn ní pé sọ́wọ́ ẹ̀ kó, tọ́wọ́ ẹ bá kó báyìí jàmá, kò sí pé ló wà lọ sàfi ọmọbìnrin yìí kó mọ rí òun lójú ohun, tó bá jókòó ló fẹ́ mọ rí, tó bá ń wẹ̀ òun ló fẹ́ rí, tó bá dùbúlẹ̀ òun ló fẹ́ mọ rí jàmá. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ jàmá, ó ti bà la ilaha illallah, ó ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni ohun tá mọ̀ ní àwọn òǹdè eríṣiríṣi, àwọn ògèdè, ìwọ̀n tá bá rí fún ọgbọ́ lọgbọ́n gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jàmá, ìgbà míì kì í gbọ́ jàmá. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, fa alayna birruju'i ila Allah, ó dọ̀wọ́ wa, alayna summa alayna ya ahla Yorùbá, ó dọ̀wọ́ wa èmi ẹ̀yin ká padà sọ́dọ̀ Ọlọ́run. Òun nìkan náà ni ọ̀nà ọ̀la, òun nìkan náà ni ọ̀nà oríire, àlọ́hun nìkan náà ni ohun tẹ́mi pẹ̀lú yín tá a bá padà gbámú èyí ní Ọlọ́run ọba ájè láyà jẹ́ nǹkankan sàn àti gbangba àlìkìyàmà. Bẹ́ẹ̀ náà ni ohun tá a mọ̀ láwọn òǹdè kọ́ńdè jẹ̀mọ́, àwọn ògèdè kógèdè jẹ́mi ló mọ àfáà tí ó mọ̀ sọ. Nínú àwọn kan tí ń bá ohun tá a mọ̀ ní kíni la ilaha illallah jẹ́ tó ń jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́sán, mazahir mushrikina wa mu'awanatuhum ala al-muslimin, kéèyàn máa ran àwọn gèfèrí lọ́wọ́ fi gbógun ti àwọn mùsùlùmí. Nínú àwọn kan tí ń ba la ilaha illallah jẹ́ nìjàmá, aburú ni kéèyàn máa ran mùsùlùmí gèfèrí lọ́wọ́ ká fi gbógun ti mùsùlùmí. Lápèjúwe ní sọ Ọlọ́run fún ẹ nípò, ọ wà ní tamọ̀ ní bon plus nínú tamọ̀ nínú ọ̀nà ìjọba dé, mùsùlùmí sì nìyẹn. Àwọn à ń sọ nísìnyí lápèjúwe ń pè náà àwọn mùsùlùmí náà ṣe apádà ń pé kí ni ìwà burúkú ń bẹ lọ́wọ́ wọn, bọ̀ ọ̀nà wọn láfi mú wọn. Ọwọ́ jẹ́ ń pé ìwọ tó jẹ́ mùsùlùmí láàrin wọn, ìwọ ló fún wọn lọ́nà pé tẹ́ bá fẹ́ mú wọn tẹ́bi borí wọn, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, kó mọ̀ ń pé ayé nìkan lóró tó lálìkìyàmà, ó lálìkìyàmà mà ayé òun nìkan ló ní, àmọ́ ò lálìkìyàmà. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ọ̀nà ẹlẹ́kẹ̀ẹ́sán tí la ilaha illallah jẹ́, man intaqada anna ba'd an-nas yasa'u al-khuruj an shari'ati Muhammad sallallahu alaihi wasallam kama wasi'a al-Khidr al-khuruj an shari'ati Musa alayhi salatu wassalam. Ẹni tó ní lánìí à ń pé èèyàn lè jáde kó nínú tamọ̀ nílànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kó jáde kó nílànà ẹ̀ ń pé no, òun ò ṣe dáná ànábì Muhammad mà. Ǹjẹ́ ó yé? Nítorí pé òun tamọ̀ ní Khidir gan, òun náà ó jáde kó nínú tamọ̀ ní kíni inú ìlànà ànábì Musa, inú Ṣàríyà ẹ̀ tó ìjẹ́ pé àwọn àfáàfin yé wa ń pé òun tamọ̀ ní Musa, Ọlọ́run rán Musa lọ sí ọ̀dọ̀ Bani Israẹla ni. Khidir yẹn jàmọ́, òun ò sínú àwọn Bani Israẹla gẹ́gẹ́ bí táwọn àfáà ṣe ṣàlàyé fúnra wa, ló fà á ní òfin tẹ̀lé ohun tá a mọ̀ ní kíni. Àmọ́ wo ò gbọ́dọ̀ wá sọ pé o fẹ́ ba ṣe sẹ́yìn àwọn nǹkan yẹn, o fẹ́ mọ lẹ́yìn àwọn nǹkan yẹn kí wọ́n fi jáde kó nu ìlànà ànábì Muhammad sallallahu. Tó o bá ṣe bẹ́ẹ̀, o ti di ohun tá a mọ̀ ní gèfèrí, Ó sì ti di ohun tá a mọ̀ ní ẹlẹ́bọ, ó ti kó nínú ìlànà Ọlọ́run ọba, ó ti kó nínú ọgbà Ànábì Muhammad. Ọ̀nà ẹlẹ́kẹ̀wàá ìyẹn ọmọ ìyá mi òun jẹ́ Islam tá fi parí ẹ̀, al-iradu an dinillah, kéèyàn kó ẹ̀yìn sí ìlànà Ọlọ́run, ìkọ̀yìn sí ìlànà Ọlọ́run. Gbogbo ẹni tó bá kọ̀yìn sí ìlànà Ọlọ́run, tó kọ̀yìn sí òfin Ọlọ́run, tó kọ̀yìn sí àwọn òfin Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹlẹ́yìn mọ̀ ti di gèfèrí o. Mélòó nú èèyàn tí wọ́n sọ pé kó gbó hijab tó kọ̀ fún fati pé Ọlọ́run má jẹ́ kó òun mọ̀, kó tó tún ṣe pẹ̀lú rẹ̀ pé Ọlọ́run má jẹ́ kó òun mọ̀ moi avec hijab, moi je vais jamais porter, ah tu te maudis mon ami. Nípa sọ pé kò ṣe súnà Ànábì Muhammad, òun sọ pé Ọlọ́run má jẹ́ kó òun mọ̀, òun ṣe pẹ̀lú ara rẹ̀ ni, ìwọ ò mọ̀ pé ọ̀nà ọ̀la ni wọ́n pè é sí ni. Ọlọ́run wa sọ àyà kan fún wa nínú Al-Qur'an, wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan dankan wa nahshuruhu yawma al-qiyamati a'ma. Qala rabbi lima hashartani a'ma qad kuntu basira. Qala qad atatka ayatuna fanasitaha wa kadhalika al-yawma tunsa. Allahu akbar. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, wa man a'rada an dhikri, gbogbo ẹni tí òfin èmi Ọlọ́run bá wa padà wá bá ọ wá dẹ̀yìn sófin náà jàmá, kò gba òfin náà gbọ́, ó yarí. Ó ní èyí tó wẹ̀yìn kẹ́yìn máa ń ṣe yẹn, Ọlọ́run fa inna lahu ma'ishatan danka. Ìkan àkọ́tà Ọlọ́run fi san ẹ̀san fún táfi pìíní ẹ̀ ni pé ìṣẹ̀mí ayé líle ní ó lò. Ayé ó lè láyé náà, kò ní lo ìṣẹ̀mí ayé dáadáa. Tó bá da fún láàárọ̀ lòun náà ń pé ọ̀sán bẹ̀ sí mọ́ bàjẹ́ fóun jàmá. Tó bá da fún láàárọ̀, tó bá da fún lọ́sàn, òun gan ń pé òun ta mà ní alẹ́ ó burú fóun jàmá. Fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawmal qiyamati a'ma. Bó bá dà ní kíyàmá, báwo Ọlọ́run bá fẹ́ gbèdé kónú sàárè, á gbèdéde nínú sàárè lẹ́ni tó fọ́jú kò ní rí hàn. Á Ọlọ́run mọ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ mi pẹ̀lú ẹ̀. Ló máa bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, qala rabbi lima hashartani a'ma wa qad kuntu basira. Ìyá Ọlọ́run, báwo ló ṣe jẹ́ nígbà tí mo wà láyé mo rí hàn, ìgbà tóun sì wá já òun dálì kíyàmá ní òun ò rí hàn, afọ́jú ló gbé òun dìde. Ọlọ́run ní kadhalika atatka ayatuna. Ṣebí ńgbà tó wà lẹ́yìn wọ́n sáà pè é sí ìlànà Ọlọ́run ti jẹ́ súnà Ànábì Muhammad. Ó ṣe tí kunkun, ó ṣe ohun tó wẹ̀, ọlá àfa lòun náà mọ tíra ká. O sì máa ń pé ọ̀tọ̀ ní àfa a lè kéwú kọ́ lọ́wọ́ mọ́ fún wa ní ìnárọ̀ ìmọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ àti rí òdodo Ọlọ́run lè mọ́ fún wa. Náà èèyàn lè kéwú kọ́lọ̀, èèyàn lè kéwú dé dọ̀kítọ́rà, ọmọ ìyá mi ò ń yọ ní sídà. Èèyàn lè kéwú dé dọ̀kítọ́rà tí ọba mi ò ní jogún ìrìnrìn fi mọ́ òdodo, Ọlọ́run ní jogún ẹ̀ fún. Ọlọ́run wa gbé dìde nínú tamọ̀lá afọ́jú, tó bá padà di afọ́jú yàmá ló mọ̀ bí lọ́dọ̀ Ọlọ́run báwo ló ṣe yẹ. Ọlọ́run kẹ̀dá àtàtúkà ayatuna, ayé àwa Ọlọ́run wá fún wọn, àwọn àmì àwọn Ọlọ́run wá fún wọn, àwọn ànábì Muhammad wá fún wa. Ó wá ṣe kí ni? Ó gbàgbé ẹ̀. Bí tó ṣe gbàgbé ẹ̀ láyé bẹ́ẹ̀ náà lágbàgbé wọn náà lálẹ́ kìyàmá lónìí. Ọlọ́run mọ́ ṣe tèmi pẹ̀lú bẹ́ẹ̀ ò jẹ́ máa abẹ́ Ọlọ́run, asáde Ọlọ́run. Gbogbo àwọn nǹkan mẹ́ẹ̀wá yìí tí ń ba wọn tamà ní la ilaha illallah ṣe ta ṣàlàyé rẹ̀ fún wa. Ọlọ́run, Ọlọ́run jẹ́ wúlò fáyé Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá gbọ́ wọ Ọlọ́run mọ́sà jẹ́ ó jẹ́ sábàbí oríire fún. Gbogbo ẹni tí ò bá wù kó gbọ́ jẹ̀mọ́, Ọlọ́run jẹ́ ó gbọ́ jọ̀mọ́. Gbogbo ẹni tí wọ́n bá Ọlọ́run bá padà wá mọ̀ pé àárẹ̀ báyìí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ń bẹ lára rẹ̀, abẹ́rẹ́ Ọlọ́run yóò rí wá sí báyìí gbọ́ kó wá jẹ́ sábàbí oríire fún. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.